Mo ra símẹ́ǹtì, ra búlọ́ọ̀kù kí n tó donílé. Mo ra símẹ́ǹtì, ra búlọ́ọ̀kù kí n tó donílé. Òó, tí bá dúró sórí èṣù fún tẹ́nàntì kan, jẹ́ mo lẹ́bi. Landlord palava, landlord palava, ilé ayọ̀ lẹ́wọ̀. Landlord palava, wèrè la fi ń wo wèrè. Landlord palava, wèrè ló lè bá wèrè gbé. Ká tó ralẹ̀ ṣó rọrùn.
Ẹ tó jẹ́ kí n pe emergency meeting ni pé lórí ọ̀rọ̀ ọlọ́dẹ àdúgbò wa ni. Ṣé ẹ mọ̀ pé gbogbo wa là ń sọ pé olè ń yọ wá lẹ́nu lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? So nínú ìjókòó tèmi àtàwọn committee wa jọ ṣe meeting, la wá rí pé ọdẹ kan ò tó wa ládùúgbò yìí, pé at least ká tiẹ̀ gbẹ́yọ kan sí, wọ́n á lè jọ máa ran ara wọn lọ́wọ́. Tí kan bá fọn fèrè lókè, ìyẹn náà gbà nísàlẹ̀, wọ́n á lè jọ máa bọ́ sọ́tún bọ́ sósì káàkiri. Mo wá wò wípé ẹnì kì í fárí lẹ́yìn olórí, mo yẹ pé alága kọ́ ni ó da owó ọlọ́dẹ kejì lẹ̀, gbogbo wa náà lájọ fọwọ́sowọ́pọ̀ papọ̀ tájọ dá. Wọn á ní pé kí n gbé sí létí kájọ forí kó ká wòye tí a lè sọ fọlọ́dẹ. Bó bá sì ṣe pọ́lọ́dẹ náà ni ó bá mú ẹlòmíín wá tí wọ́n jọ mọ owó ara wọn, àbí ká gbà míì separately ni mo ṣe pè é sí ìpàdé. Ẹ sọ̀rọ̀.
Alága. Gẹ́gẹ́ bí ẹ̀yin ṣe mọ̀ wípé èmi jogún oògùn lọ́wọ́ bàbá tèmi ní iṣẹ́ egbògi mo sì ń ṣe. Ilé mi tí mo sì kọ́ sádùúgbò yìí, èmi fi ń yé gbogbo wa ládùúgbò yìí wípé ẹ fojú fo nípa towó ilé. Oògùn tí ń bẹ lọ́wọ́ tèmi ó dáàbò bo èmi àtàwọn tí wọ́n yálé gbé lọ́dọ̀ mi, torí iṣẹ́ ìṣẹ́gunugún kọ́yálé onílé òsì òsì níta àparò kọ́lọ́rẹ̀ gbé nǹkan orí àtàn èèwọ̀ ni ó lè ọ̀gbọ́dọ̀ wọlé tèmi láyé. Kódà kẹ́gbẹ́ mọ́ lọ kò sí ní tí wọ́n lè ṣe. Kẹ́sì lọ mọ̀ dájúdájú wípé èmi jọdẹ lọ o, ológun lèmi, èmi jọdẹ lọ.
Hello, hello, come again.
Mo ju ọdẹ lọ, ológun ni mí.
Ìwọ ju ọdẹ lọ?
Bẹ́ẹ̀ni, ta ni ń jọdẹ?
Ọdẹ, hold on. Ó ju ìbọn náà lọ àbí ìbọn?
Ta ni ń jẹbọn? Ìbọn bò ó, ìwọ ò lè fi mọ́ alẹ̀ mọ́rú tèmi. Erigbénú gbófan gígan láyé.
Ó lóun jọ ọdẹ lọ.
Ọ̀dà bàbá Awópọ̀nlé Awópégbà àti gbọ́ ti ọ̀dọ̀ yín. Ẹ gbọ́ ká tún fún èèyàn bíi méjì mẹ́ta láàyè kájọ sọ ká forí korí. Ìyá Ìjẹ̀bú.
Ẹ wo, èmi ní orí mu àsọ ṣẹ́rí ní tèmi o, èmi faramọ́ fọ ká gba ọlọ́dẹ kọ̀ọ̀kan mi faramọ́ nítorí fọ Ọlọ́run rẹ̀ ń ṣọ́nìyàn. Èyí ṣoògùn èdè ń ṣọlọ́dẹ, Ọlọ́run nìkan rẹ̀ ń ṣọ́nìyàn. Mi ní faramọ́ fọ ká gbà ọlọ́dẹ kọ̀ọ̀kan. Ìrírá àgbà ẹ̀ náà ti dà kó ní kálukú kó gbàdúrà rọ̀rọ̀ ara rẹ̀. Tèmi rèé yẹn.
Ọ̀dà tó bá tún rí ẹ.
Ẹ jèrè, chairman. Ṣe rí, èmi ò ní kí ẹni tó bá tiẹ̀ fẹ́ sanwó kó má sanwó, ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ kí gbogbo ayé mọ̀ ni pé nínú ilé tèmi, ẹ mọ̀ pé èmi ò gba tenant o. Èmi àtàwọn mọ̀lẹ́bí mi nìkan la wà nú ẹ̀. So double payment tí ẹ fẹ́ ká máa san sìn, èmi ò rò pàgbára tèmi ò lè ka o.
Ẹ̀bẹ̀ tẹ gbogbo ètí à ń sọ ilẹ̀ yìí, ẹ má jà á kọ̀yìn sí ìjọba o. Tíjọba bá fẹ́ ní ká tẹ̀lé o.
Ok, mo ní ọ̀rọ̀ láti bá everybody sọ.
Ẹ secretary, tẹ́ ẹ bá fẹ́ sọ̀rọ̀, ẹ ṣáà rí báwọn yòókù náà ṣe ń ṣe, ẹ ó ṣe kó máa tọrọ àyè náà tálẹ̀ pé ok, a fún yín láyè láti sọ̀rọ̀.
Ok, ẹ má bínú, I want to talk to them.
Ọ̀dà, ẹ sọ̀rọ̀.
Yep. Ṣẹ́rí, tọ́rọ̀ bá dé level kan, ó yẹ ká sọ ni. Màá bẹ̀ látòrí yín.
Mo ń gbọ́.
Ẹ̀yin lẹ lóògùn.
Ẹ kí ló dé?
Ìwọ ní ìwọ ju ọdẹ lọ.
Mi ẹ ṣẹgbẹ́ ọlọ́dẹ.
Mo dẹ̀ tún bí ẹ pé ṣé ó ju ọdẹ lọ, ó ju ìbọn náà lọ, ó ló ju ìbọn lọ.
Kí ni ń jẹ́ bọ̀n? Erigbénú gbófan kíkà lórúkọ tí wọ́n á pè bọ́n. Kò sí tí wọ́n lè fi bọ́n ṣe bá wà.
Mi ò ní kò kì í má waste your time, má waste time púpọ̀. Tó bá rí ìbọn wá jí sòrò, ṣùgbọ́n ká put ìyẹn aside. Nǹkan tí fẹ́ sọ́nbẹ̀rẹ̀, tó bá jó lóògùn jù bẹ́ẹ̀ lọ, wàá sanwó ọlọ́dẹ o.
Ẹ èmi.
Bẹ́ẹ̀ ni mo sọ, gbogbo àìdí yẹn mo ti condemn ẹ̀.
Ẹ wá gbà mí.
Kò gbọ́ English, ẹ bó ṣe ń wá kiri.
Kílẹ̀ kíni?
Just put that wo bàbá tó second nǹkan tí fẹ́ sọ rèé, ẹ ní ẹ̀yin nìkan ṣoṣo lẹ̀ ń dágbé pẹ̀lú àwọn ìyàwó àtọmọ.
Bẹ́ẹ̀ni.
So nípa bẹ́ẹ̀ ti torí ìdí èyẹ ò ní sanwó ọlọ́dẹ, ẹ ń tọ́ra yín, ẹ sanwó ọlọ́dẹ mọ̀nàká yìí, because nínú kẹ́ ẹ pa gbogbo àwọn ọmọ yẹn àtìyàwó yín pọ̀ sí apartment kan, kẹ́yìn fún ara yín èyí tó bá jẹ́ space kẹ́ wá fi rent farata, kí yẹn máa sanwó, kẹ́ lè máa rówó yẹn san fún àwa gẹ́gẹ́ bí owó ọlọ́dẹ tó àwa máa gba ọdẹ sí community yìí. And mo fẹ́ fún ẹ̀yin ní last one ni, kì í ṣe by force náà fi sọ English o, àwa lọ sí school. Mi dẹ̀ ní fẹ́ káwọn elite kí wọ́n wá bí kan sọ pé irú mi dẹ̀ wà in your mix, mi correct gbogbo yín. Kí ló fa bẹ̀tẹ̀ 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 yẹn? Language ìlú wo ni? Tẹ́ bá fẹ́ sọ but it's but or bet.
Ẹ ṣe ẹ ti bọ́rọ̀ délẹ̀?
Yep.
Ẹ ṣe chairman, ẹ má bínú torí Ọlọ́run. Ẹ secretary, mi ò dé fẹ́ sọ̀rọ̀.
Ẹ sọ̀rọ̀ náà.
Ṣùgbọ́n ẹ ti fanta máa fi sọ̀rọ̀. Ṣe é mọ̀ pé àwa tá a wà ń bì, ọ̀pọ̀lọpọ̀ wa ní ilé wa ayọ̀ mẹ́ta irú ilé yín níbẹ̀. Mo sì jẹ́ ọ̀kan nínú wọn. Ẹ n tí mo fẹ́ sọ fún yín ni wípé gbogbo ibi tí àwọn ọmọ àwọn mọ̀lẹ́bí mi occupy inú ilé mi yẹn, times three ibẹ̀ wà tí mo lè fi rent.
Ilé tóbi kọ́ là ń sọ, ẹni tó ń gbé bẹ̀ là ń sọ, àmọ́ elite lèmi.
Èmi n tí mo ní tó mi ni.
Ẹ dákun bàbá, ẹ dákun, mo bẹ̀ yín. Ẹ mo mọ ibi tẹ́ ń sọ̀rọ̀ lọ, ẹ má jẹ́ ká gba ọ̀rọ̀ bí gbọ́ ọtí. Ṣé ẹ rí, kò yẹ kí ọ̀rọ̀ kó máa nítumọ̀ sí tó bẹ́ẹ̀. Ẹ ẹ̀ṣẹ̀ mọ́ secretary, ẹ dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀ ọ̀gbà náà tá a bá ti ń sọ̀rọ̀ náà, wọ́n máa mórí lé gbóni. Àti pé secretary, ẹ máa ṣe sùúrù o. Landlord association la pè é. Ẹnìkan ò ga jẹ́ nìkan lọ, ẹnìkan ò bá àkọlé tó lé mi lé àwọn yòókù. Nínú kálukú lágbára lọ́kọ́. Nígbà tí ẹ kówó sí wọn lápò, tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí pa láṣẹ fún wọn, ẹ ti wọn lọ kó ẹnìkan nù lé wọn. Ẹ ṣe fẹ́ kan di agent kẹ́ máa fi lé rent. Àwọn tí èèyàn bá ti àgbàṣe ẹjẹ́ kórè yẹn, ó ń tọ́ orí ó ń tọ̀ ń pé. Ṣé bó ṣe darí ìlú ni tó ń bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí gbogbo wọn?
Ká tó joyè ń bí nísìnyí, a máa wo bí kálukú ṣe tó, bí kálukú ṣe mọ.
Ẹ̀yin ní ká tiẹ̀ kọ́ ọ, a máa gbé wọn lọ psychiatric hospital, wọ́n tẹ̀sán ọpọlọ wọn wò tí wọ́n àfi ní máa fà wá láfàsẹ́yìn. So secretary.
Ẹ stop ẹ.
Ẹja alágọ̀ sọ̀rọ̀.
Ẹ stop ẹ láàrin gbogbo everybody.
Ẹja alágọ̀ sọ̀rọ̀.
Ọ̀dà, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́.
Ẹ jókòó.
Wọ́n ti gbọ́, ó jìbìtì, ó lè.
Ẹ bọ̀ tí ẹ bá fẹ́ wá meeting náà, ẹ máa brush. Ìnira náà ni gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, ìnira ló jẹ́.
Ó tún bùtì.
Kí ẹ máa bá sọ̀rọ̀ kí ẹ má lè mí. Ọ̀dà, ẹ jẹ́ ká suspend ìpàdé, a tún máa tún sọ. Wọ́n ti sọ pé.
Ẹ dákun. Ṣe bí tẹ́lẹ̀tẹ́lẹ̀ owó tá à ń pa kì í ṣe déédéé rẹ̀ náà là ń kó fáwọn. Ṣe mọ̀ pé ọ̀rọ̀ owó kan ti kọ́kọ́ díjà alẹ́ bí báyìí, tí gbogbo owó tó ń kù lórí owó tá à ń san gbà bá sanwó ọlọ́dẹ tán lè tá à ń dá ọ̀pọ̀lọpọ̀ tí ó wà lọ́wọ́ rẹ̀ ń jọ́ sísẹ̀ mọ̀ pé ẹ bàjá lórí kókówó oúnjẹ.
Òótọ́ ni.
Ṣé èyí tá a wá ti ń dá látìgbà náà, ṣé kò tó máa sanwó ọdẹ kejì ni?
Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ má jà tó padà sórí ọ̀rọ̀ ọmọ. Owó yìí mo tiẹ̀ ti san.
Ó rí dá padà.
Àmọ́ wọ́n sì ti pè mí, wọ́n bẹ̀ mí.
Akọ̀wé ọ̀dọ́ wọn dá padà.
Ẹ tó lọ́mọ wọn.
Owó tí yín wọ́n lè jagun o. Ẹ bá bá wa dẹ́rù èyí wò yóò yẹn lọ o.
Ẹ onígbèsè rẹ inú rẹ máa ń yọ rẹ́rìí bẹ́ẹ̀ ni wọ́n ṣe mí yọ̀ bí ńlá.
Bí ńlá.
Ìyá Ìjẹ̀bú, ẹ fi gbogbo ẹ̀yà mi, ẹ fi gbogbo ẹ̀yà mi. Ẹ mo ṣe ń bá ẹ, mo ṣe ń bẹ̀ yín náà, mo ṣe máa ń bẹ̀ ìyàwó wọn náà lé.
Lónìí ni kò ní dọ̀là, wọ́n á sọ̀rọ̀ ẹ̀dí kọ́ lọ́rọ̀ sí.
Wọ́n sọ lé di business yìí o.
Ah, Rasali, kí ló ṣẹlẹ̀? Ẹ sọ fún mi pé ń bọ̀.
Nígbà mò ń pè ọ́ tó gba aago mọ́, ṣé dúró, ṣé fóònù tí mò ń pè sí ń ló wúwo tó jẹ́ o lè gbé ni, abẹ́mi ni nìyí lọ́wọ́ rẹ mọ́ tó fi gbé aago mi?
Ah, ẹ sáta yìí yín, ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ tí ń sọ̀rọ̀ yìí. Ẹ̀yin tí máa ń ṣe mí lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni pé ẹ̀yin ń pè mí, ìyàwó yín ń pè mí, ọmọ yín ń pè mí, èwo mo fẹ́ dá lónìí gbogbo yín?
Àìwá ṣe mọ̀lẹ́bí ẹ mọ́.
Àmọ́ tá a bá ní àrò dáadáa, èèyàn nítorí pé òun bá èèyàn kan tán kan wá ń fa ń tan yà. Ṣe rí èèyàn kan ó lè so oúnjẹ fún èèyàn 20 o, tí wọ́n jẹ tí wọ́n sì pọnú la. Àmọ́ téèyàn 20 tán bá ṣe ń jẹ púpọ̀ fún èèyàn kan, bàbá yóò sun òun tọ̀hún. Ẹ má jẹ́ ká yóò sú mi, àmọ́ kò sí wàhálà. Ẹ̀yin náà mo ti rí.
Èmi ò ní pè ọ́. Ojúkòrò èkó ojúkòrò jẹ. Èmi ọmọ pọ̀rọ̀ tọ̀ dáa báyìí ń bẹ lẹ́nu rẹ̀. Àmọ́ sọ́nà mo ní wọ́n parọ́ mọ́ ọ ni. Tí ọba wa jẹ́ bẹ́ẹ̀, téèyàn ọ̀fẹ́ gbé pé alájọbí. Ẹ gbọ́ o, apá.
Bó ló ṣe jẹ́ tó jẹ́ pé ẹ̀tọ́ tó yẹ kó kan àwọn ọmọ yòókù nínú ẹbí kò dọ́dọ̀ wọn o láti bí ọdún 2. Wọ́n wá sọ pé bó ṣe ń fòní dóní lọ́nfọ́ ládọ́là. Ara ìlọ́wọ́ fún èmi náà gbà mo pè ọ́ tó gbé kọ́, ṣùgbọ́n gbà tó mú tán bọlẹ̀ nísìn oní gbogbo mọ̀lẹ́bí tèmi ló fẹ́ pè ọ́ pa. Ọlọ́run sì ní jí orógun àpèpa ká má lè fọ́ ń tán ya o.
Ẹ̀ ń bí pé bóun ló ti jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ó fi síbi jẹ́ ń gbọ́ kálá lọ́fọ́ jẹ. Ẹ̀yin torí mi ò mẹ́tọ́ kankan tẹ́ bí fi pamọ́ sí ń lọ tí mo fẹ́ máa distribute fún ọ báyìí. Ẹ dákun, ẹ là ń lọ́yẹ̀ torí kò yé ń tó. Ẹ dákun.
Apá so ti wá nǹkan sọ ẹnu ni.
Bí lọ́nà wo?
Èmi lọmọ ń bá sọ̀rọ̀. Ẹ ń dúró ìjọ tí àjọ pa ọ̀rọ̀ ìta àjọ de ṣé bẹ́ẹ̀ mi tèmi solicit fún ọ ni yípe kán jẹ́ òmójútó.
Irọ́, gbogbo bẹ́ẹ̀ tí ń gba tẹ́ ń gba wájú tẹ́ ń gbẹ̀yìn náà mò ń sọ yín pé ká ẹ délẹ̀ ni. Ẹ gbẹ́jọ́ yín gbóyín lẹ́nu. Bùrán Sálì, ẹ mọ̀ nǹkan ọmọ líle ní mímú sì lè gbóyín lẹ́nu, kò sì sí nǹkan tí ó ṣẹlẹ̀. Bá mi wọ́n kọ́lé yìí, àwọn lọ́ní káwọn ẹ̀gbọ́n wọn wálé, gbogbo àwọn tó wà ní Júgù, àwọn tó wà ní Kótónú, àwọn tó wà ní ilẹ̀ Faransé àtàrí ilẹ̀ Bàrùbá. Àwọn lọ́ní ká máa bọ̀, kọ́ máa yẹ pé àwọn nìkan wọ́n mọ̀ dágbénú pálọ̀ bí ẹranko. Wọ́n wá dé tán, ẹ̀ tí wá sọ di ilé mọ̀lẹ́bí fún kínni. Mo ń fi yín lẹ́gbàá kẹ́ máa gba wájú gbẹ̀yìn ni o. Ẹ dákun, ẹ má tọwọ́ bọ̀ mí lẹ́nu o.
Mo wá kárí láì. Sórí téèyàn bá ti pín ogún kógún, ó di dandan kó gbọ́ tànkìtàn. Ọ wà gbọ́ ìtànkìtàn lónìí. Sọ́dọ̀ àwọn wèrè amukú mẹ́kọ̀ọ́ tí wọ́n ń pín ìtànkìtàn fún ọ. Ìwà sọ wọn, bàbá rẹ ọmọ nǹkan kan palẹ̀ nígbà tí bàbá rẹ ṣiṣẹ́ lọ Kòtónú nígbà náà lọ́hùn. Wọ́n fẹ́ fi òǹfà fà wálé, bàbá mi ló ní wọ́n mọ̀ fà gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n sí i. Bàbá mi lọ bẹ̀rẹ̀ ilé torí pé mọ̀lẹ́bí lónìí. Nígbà tó sì ti jẹ́ nǹkan bàbá wọn, ó bẹ̀rẹ̀ sí ń kọ́ lọ. Nígbà tí ọkọ̀ dé ìtẹ́dì wíńdò apákun, nígbà tí bàbá rẹ̀ ó dé, lòun náà bá lóun kẹrukẹru bọ̀. Lọ́ba ní òun ó rúfu ẹ o, bàbá mi ló tún rẹ, òun ló kó gbogbo èmi ní fèrèsé sí. Bí wọ́n ṣe parí ilé nu, wọ́n ní kí bàbá àwọn ò lè rí nǹkan gbé, ká lè rí ibi sín sí. Ṣé ìtàtọ̀ wá ń sọ bó ló ṣe jọra wọn?
Ẹ wo, béèyàn bá rìnrìn bẹ̀nsẹ̀bẹ̀nsẹ̀, wọ́n bẹ̀nsẹ̀ kìsẹ́ o. Gbogbo tẹ́ ń sọ ìkè ṣe tèmi, èmi ò jẹ́ nìkan kan lówó. Gbogbo àwọn ẹ̀tọ́ wèrè tẹ́ bá fẹ́ máa làágùn lé lórí, ẹ̀yin lẹ́gbẹ̀ẹ́ tó jù bẹ́ẹ̀.
Èmi gba ẹ̀tọ́ lọ́wọ́ rẹ. Níjọ́ ṣé lójú oorun ni àbí lójú ayé?
Lójú ayé ni. Tẹ̀ní tó yàyà lẹ́sìn fi gbẹ̀tọ́ lọ́wọ́ mi.
Èmi.
Ẹ̀tọ́ tó yẹ káwọn àbúrò yín àtàwọn ẹ̀gbọ́n àti bọ̀dá Lámídì. Ẹ̀tọ́ tó yẹ kí ogun wọn gbà mo ti fẹ́yìn nìkan.
A máa ṣe pé ògùn fún tó sọ yìí.
Ẹ já sí pé ògùn ṣé ń pàdé yín lóde ni? Ṣé ń mọ yín lórí? Tí mò ń já tuntun tí mò ń ná yín? Ṣé ẹ bèrè lọ́wọ́ mi pé mo ti lówó?
Mo fọ́ o.
Ẹ tún bẹ̀rẹ̀ sí ní gbà kíní lọ́wọ́ àwọn olórin tó pariwo. Àbúrò mi náà lówó tálákà ń dádò òwò bè ń mo ti ṣe fún yín. Ẹ̀tọ́ àwọn àbúrò yín.
Ẹ̀yin lójú àbẹ́ ìwà gbà mí ni. Ṣé bí o ṣe déhùn kí n jẹ́ wọn mọ̀ pé mọ̀lẹ́bí mi ní ọ Ìkòyí ẹ̀sọ́ ọmọ àgbọ̀n yùn, ọmọ àgbọ̀n tí ò rí kú sọ ọmọ àgbọ̀n tí dìpèlè jà. Ṣebí mo ṣe mú máìkì bẹ́ẹ̀ nínú rẹ̀ sì dùn tó fẹ́ bọ́ aṣọ tó bẹ̀rẹ̀ sí fi owó nǹkan tí mo bó ṣe já kínní ṣebí lérè lọ́nà owó tó fi méjì máa ń lórí.
Ṣé mi alára gan kì í lọ́ máa kórógún jọ? Oníkòyí òbí.
Ṣebí wọn náà mọ oríkì ilé wa ni.
Àjọ fúnra wa ń kí bàǹtẹ̀kì.
Well played.
Ẹ̀ ń kí mi mọ́ ń kí yín, mo sì mọ yín lórí. Gbogbo owó tí mò ń ná lé yín lórí ẹ̀tọ́ àwọn àbúrò yín mo ti fún yín o.
Well done.
Ewúrẹ́ bá wọlé àwọn báyìí ọgbẹ̀nu òkè ni. Tí wọ́n bá jùrù pẹpẹ ara rẹ̀ ní tàn jẹ, kí ni àwọn jẹ sẹ́kù tí ó kù fẹ́ràn jẹ? Kọ́bọ̀ kọ́ fàtẹ́ alif mọ̀dì kọ́ nú fàtẹ́ náà káfíńtì máa kún mi sókun kọ́ ọ̀nà kún. Kọ́bọ̀ ẹnìkan kan ò lè rí gbàmbí.
Bí bàbá rẹ ṣe máa wùwà ni.
Sẹ́yìn bàbá rẹ̀ bàbá rẹ̀ bàbá rẹ̀ tẹ̀ sọ̀rọ̀. Ẹ má jẹ́ tàn yín lábùkù. Bàbá mi fọ́n abayín lé kó tó di pé wọ́n jáde láyé ni.
Apá.
Ẹ ṣe ń lanu mọ́ bàbá rẹ̀ bàbá bàbá rẹ̀ bàbá
Ṣe ṣe ọ ṣe ṣe do.
Ẹ ti gba nǹkan mu lọ́wọ́ àwo.
Èmi gbà nǹkan mu lọ́wọ́ àwo. Ṣé ìwọ ló mú nǹkan ni àbí mi mo mú nǹkan? Láì wá dúró wá dúró, èmi mọ ibi tó fẹ́ gbà yọ. Bóyá tó mu ní pọ́ mọ̀ kojú rẹ̀ máa wálẹ̀ kí n tó kúrò níbí. Torí pé o gbọ́dọ̀ fún mi lẹ́tọ̀ọ́ àwọn ọmọ yìí, mo dẹ̀ gbọ́dọ̀ fún wọn lówó. Tó wáyé pé àwọn ọmọ ìtẹ́lẹ̀ mi wá, wọ́n bá mi lójú jẹ́ níbi tó fọ́ ojú mi. Dúró, ṣé etí tí ẹ di ni àbọ̀ ọgbọ́n kankan? Ṣé o fẹ́ sọ̀rọ̀ ẹ di kíni ni? Ṣé ọ̀nà ọgbọ́n kankan? Sọ ọjà sàkẹ́ ni? Àbí tí mo sọ fún ẹ ṣé ó ní wọ́n gé ẹ létí lọ ni?
Ẹni ti lọ ààrẹ náà tó ti sọ́dà ń bẹ̀ láì mọ iye ìka. Ẹni lẹ́mọ̀ fi pé ẹni tí ń lọ sáré náà lóṣòdì. Ẹ wo bẹ́ẹ̀ tí ń wò mí, ìgbọ́n kankan mọ́ o.
Láì ṣekún. Ikú gangan tí etí rẹ di, ikú gan wà fìjìláǹtì pẹ̀lú gbogbo tó bá sọ. Tó o bá gbọ́, jẹ́ fọwọ́ sex sample fún ọ. Ọ gbọ́dọ̀ fún wọn ní owó, owó títí àwọn mọ̀lẹ́bí. Tó bá yẹ pé etí ní dùn ọ, owó àwọn mọ̀lẹ́bí, ó kò fún mi máa lọ kó fáwọn ọmọ.
Ojú tẹ̀ ń wo lójú ìyàwó fún ọ. Tẹ́ fi ń fọwọ́ ṣàlàyé ọ̀rọ̀ fún bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀. Ẹ̀gbọ́n yìí, Brand Saliu, Brand Saliu, tẹ́ ń wọ Brand Taju yìí, ẹ sọ́ra yín o.
Apá Saliu wù àtájù.
Gbogbo alájọmọ̀ inú mọ̀lẹ́bí pé Brand Taju, wọ́n fọkàn sówó, owó tí èsì tí wọn náà máa ń lé mú àyàyàyà. Ìwà wọn lẹ́yìn náà wù yìí.
Mo ti dára.
Mo ní mo ti èyí pé mo kàkú tẹ́lẹ̀ mo fẹ́ nìkan fún yín lómi ni ní ìsìn wa máa lọ kó tó di pé máa yẹ yẹn ni.
Ẹ wá gbọ́, bó ti wulẹ̀ kọ́ wá lọ gbọ́ tán tó. Ní téèyàn fi jọ mí kelo èyí fi hàn. Sọ ma pàṣẹ kan bẹnu mọ̀lẹ́bí tọ́ mọ̀.
Ìfẹ́ mọ̀.
Ìyẹn wàá sọ fún ọ. Èmi ò wá sọ fún ọ torí pé kó tó ṣẹlẹ̀. Sọ ma pé tíṣòbí ó bá dègbò, Olúgàbí là á ké sí o. Ẹ̀yin sọ ma pé àwọn ọ̀nà bàbá wa jogún àìlàlà. Ò lè má gbọ́. Kó tó di pé bàbá rẹ̀ di wọ́n ti gbé àìlàlà wọ̀ bí. Tí nǹkan bá fẹ́ rújú báyìí, tí wọ́n fẹ́ dàrú nínú mọ̀lẹ́bí, á wàá sọ àìlàlà mọ́ lọ́rùn. Tí wọ́n bá sọ àìlàlà mọ́ ọ̀rọ̀ ilé yìí, pẹ̀lú gbogbo ìtàn rọ́tọ̀ ń pa ẹ̀, sọ ma pé ń tàn lè wúkú.
Èmi alára gan ti lọ fún mi sáfẹ́lẹ́wẹ̀ ní sì ti gbé díẹ̀ fún. Tẹ bá fa ìlara ṣépè fún mi kò lè wọ́ọ̀kì.
Àìmọye àwọn tó ń jalè Ògún ṣé kó wọ́n lọ jílé arọ́ Ògún ò ní strike wọn. Ẹ wá, ẹ fi gbogbo nǹkan tẹ́ ń sọ ilẹ̀ o, ẹ gbogbo nǹkan tẹ́ ń sọ ilẹ̀ o, ọmọ Yorùbá ni wá o, àjọmọ̀ yín nìkan àtàyín ní padà sẹ́yìn náà dúró dèmi àti wọn ń bọ̀, wọ́n jọ ń sẹ́rù bara wọn.
Máa gbọ́, gbogbo òrìṣà pátápátá ló ń gba bribe. Tán bá fi Ṣàngó ṣépè fún yàn, tán bá lọ mú àgbò pàdé rẹ̀, ó lè gbà bọ́. Ogun bí yàn bá ṣépè rẹ̀, kì í gba bribe. Ogun yà wòrè o, Ogun o. Ṣé ó lọ́jọ́ kò lè arọ́ lóògùn fi gba bribe?
Ẹ wo, ẹ kó mẹ, ẹ kó mẹ, ẹ kó mẹ, ẹ kó mẹ, ẹ kó kọ́kọ́ mẹ ná. Ẹ̀yin àtàwọn ẹbí tó kù kọ́fà tí alìmọ̀dì kọ́ ẹ lè rí gbà lọ́wọ́ mi. Bọ́dá tájì mo fẹ́ bomi fún yín tẹ́lẹ̀ ní tó bá ti sú yín tàbí tóun bá pa ọpọlọ yín dáadáa, ẹ máa lọlé. Mo sékè.
Wàláhì, o ti dára àlọ́jọ́.
Kò sọ̀rọ̀ tẹ́ bá ń gbọ́ àkókò, ẹ mọ́nẹ́jà àkókò yín kó tó di sébòkò mọ́ yín lọ. Bẹ́ẹ̀ ni mo sọ.
Wàláhì, o ti dára alájọbí. Kẹsẹ̀ mi ló múlẹ̀ fún. Wàláhì, ó gé mi o. Wàláhì, apá gé mi. Èló ló fi mọ́ mi lórí sínú mi wá bu ni. Mo ṣe mẹ́nu boríkì 1,000 méjì péré ni. Apá 2,000 péré mọ́ gba.
Láàrin lọ́dún landlord palava.
Baálé mi, kí ni tá a fẹ́ ṣe sí ọ̀rọ̀ àwọn landlord association yìí?
Kí ló dé?
Owó ọdẹ àfikún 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 gbogbo ìgbà èyí tá à ń dá tẹ́lẹ̀ gan-an tó jẹ́ wípé bórí òru ẹnu ọ̀jẹ́ ni la fi ń san, ebi ni wọ́n tún ti ní wọ́n fowó kún ó ti di lọ́pọ̀ méjì.
Ṣebí lápò ara wọn ni ẹ sọ yìí sí.
Àfi bẹ́ẹ̀.
Nígbà tí ẹ ti pé wọ́n ti fokùn sí mi lọ́rùn. Wo, èmi mà ti sọ fún gbogbo wọn. Mo yarí mọ́ wọn lọ́wọ́ bíi wọ́n ní èmi ò ní kẹ́ ẹ má gbowó lọ́wọ́ ẹnikẹ́ni o, èmi ò ní kẹ́ ẹ má fi owó lé owó ẹnikẹ́ni o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní tẹ́nàntì, ẹ gbogbo ntọ́ bá wù yín, ẹ bá di ẹrù kó ẹrù tó lè pa wọ́n lé wọn lórí kọ̀ọ̀kan mi o. Ṣùgbọ́n èmi ò ní sísì tèmi ọ̀sán. Mo sọ lójú, èmi ò dìde kúrò ńbẹ̀ kí n tó sọ, mo sọ lójú gbogbo wọn ni.
Ẹ wò baálé mi, inú mi ti ẹ̀kọ́ dùn fún gbólóhùn tẹ̀sán wípé láàrin ìjókòó náà lẹ ti sọ fún ọ wípé nínú ilé tí a ń bí o, kò sí owó ọdẹ, àfikún owó kankan ọdẹ ò sí.
Ta ni kí wọ́n á ní mò ń bẹ̀rù nù wọn? Ta ni kí ni mò ń bẹ̀rù?
Ẹ mọ̀ sí ẹgbà yín lọ́kùnrin ni tẹ̀mọ̀ ẹ bẹ́ẹ̀ ṣe máa ń gbé wọn, ẹ ti máa ń gbé wọn gẹ̀gẹ̀ gẹ̀gẹ̀ gẹ̀gẹ̀, kí ló dé?
Mi ì dédé gbé wọn náà o, sọ mọ̀ pé gbẹ́ ni. Èèyàn sì èèyàn gbọ́dọ̀ tẹ̀lé òfin ẹgbẹ́. Tó bá sèmi náà ni mọjọ́ kan lára àwọn olórí wọn. Èmi náà gbogbo ohun tí ilé bá fẹ́ náà lèmi náà ó sọpọ́tì. Ṣùgbọ́n eléyìí ó ṣe síbi tó ṣe sí ni mo ti jẹ́ kó yé wọn wípé èmi o, gbogbo ẹni tó bá wù yín ẹ fowó lé owó wọn, ṣùgbọ́n ètè mi ẹ̀yọ́ lọ́tọ̀, èmi ò lówó tèmi ò san.
Ẹ wò, ẹ tiẹ̀ ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ sì ti sọ sí wọn, ohun tẹ́ sì ti lù lọ́ba tán, kò sówó kò sówó náà ni wọn ò sì lè mú wa sí.
Gẹ́gẹ́ bí ohun tí mò ń bá yín sọ lọ, àwọn tí wọn ò sí nílé báyìí, bí wọ́n bá dé ẹ jẹ́ kí wọ́n mọ̀, torí àtijẹ́ta la ti ń pe mítìnì yìí tá a tẹ́sẹ̀ ò pé. A ti lọ sí landlord meeting, a dẹ̀ ti ṣèpàdé torí olè tí ń jà ládùúgbò yìí. A sọ pé ọlọ́dẹ tá à ń lò kò lè kárí gbogbo àdúgbò yìí, a gbọ́dọ̀ gba ọlọ́dẹ sí i. Wọ́n á ní gbogbo àwa landlord ká sọ fún gbogbo àwọn ayálégbé wa tenant pé owó ọdẹ ó ti lé o, ó ti kúrò níye tí à ń san tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, à ń láti gba ọdẹ sí o, torí ọdẹ míì tá a bá gbà òun náà gbọ́dọ̀ gba owó oṣù. Torí náà ẹ jẹ́ ká fi sọ́kàn, à ń láti gba ọdẹ, a sì ti fi owó lé owó ọdẹ tá à ń san tẹ́lẹ̀tẹ́lẹ̀ báyìí.
Ṣé ẹni ijó òní ìkọlẹ̀ kó gbogbo wa jọ tẹ́ ẹ̀ ń sọ pẹ́pẹ́ fúru ká sanwó lẹ̀ asanwó lẹ̀ ẹ kò tiẹ̀ sí tọ́kàn mi, ẹ bá lọ kó Boko Haram kẹ́ ẹ kàn sọ́jà wà kẹ́ ẹ wá mọ̀ sọ́jà ládùúgbò. Èmi ò ní tèmi ìmọ̀tàn yòókù tó gbó o, ṣùgbọ́n ní tèmi ìlówó kankan tí ìlówó ọdẹ.
Ẹ wo ẹ bọ̀dá yàrá ẹ̀yìn ẹ tiẹ̀ ní sùúrù bàbá. Ojú ní kán láńlọ́ọ̀dù tí ń gbọ́dẹ̀ ẹ, torí bó wá pé bó bá yá òun náà ni ó padà mọ́ sọ́lé ara rẹ̀.
Àbí ìgbà wọn bá gbèjú ta ẹsẹ̀ mẹ́fà péré.
Kí lè á nira yín la Tá a kọ́kọ́ mọ wéèsì owó kan náà.
tó nìkan dá sùn ta.
Ẹ jọ̀ọ́, ohun tí mo fẹ́ ká mọ̀ ni pé owó olẹ̀ ó yàtọ̀ fún owó ọdẹ, owó ọdẹ ó yàtọ̀ fún owó olẹ̀.
Kankan náà kọ́ni tí ń jáde.
Èmi ò fẹ́ mọ̀ o, nígbà yẹn bá dé landlord meeting, ẹ̀yin lè lọ mọ̀ ṣàlàyé fún wọn bá ń pé ẹ ní owó san o, ntí mú àbọ̀ tí ní wá jẹ́ fún yín, òun ni mo jẹun.
Ẹ wò bàbá, Ṣẹ́rí tó bá jẹ́ ti nítorí owó ọlọ́dẹ òun lẹ ṣe pé gbogbo wa jókòó síbi. Èmi o, mo ní ibi tí mò ń lọ, ẹ yọ̀ǹda mi nítorí pé ó lé gbogbo yín, ó lé ní.
Olè làwa láńlọ́ọ̀dù ń jà.
Ọ̀tọ̀ ni.
Àti pé
kí ló dé gan-an láì ṣe kàlòkàlò owó owó sá.
Àbí níbi tẹ́ ẹ̀ tí máa bá ń yọ, ẹ bá ń yọ tọ̀dọ̀ mi kẹ́ ẹ bá ń dá. Ẹ ṣé o.
Ẹ bàbá, ẹ wo, ẹ má wulẹ̀ dára yín láàmú. Ẹ kó gbogbo wa àtàkà máa sọdẹ.
Ẹ sọ pé sọdẹ, ẹ lọ sọ fún ọ pé sọdẹ.
Èmi ò bá wọn sí ń bẹ̀ o.
Ìwọ sì tún wá ń wí báyìí, ṣé tó yẹ kí wọ́n lọ mọ pẹ̀lú àwọn ọ̀bọ jẹ́ kó.
Kẹ́mi nígbà bá débi tá àti máa sọ àmọ́ sọ ń gbọ́dọ̀ mọ̀ sí bá wọn mọ̀ fura.
Ó yé mi, ó yé mi, ó yé mi, ó yé mi. Àwọn olókù gbẹ gbogbo wọn ò lówó ọdẹ san, wọn ò lówó ọdẹ san. Àwọn mélòó náà ní ń sanwó ọdẹ nù wọn? Ẹ tiẹ̀ tó iye kìíní tó ń bọ̀ ń dá sọ̀rọ̀. Ẹ ṣe ẹ̀ ní palẹ̀ bẹ́ǹsì tá.
Mo ní nǹkan rí mo fẹ́ béèrè lọ́wọ́ rẹ̀. Irun rẹ̀ rí fọ́, ṣé o ti bímọ àbí o ti lọ́kọ?
Màmá, mi ì tí bímọ, àmọ́ mo ti ní ọkọ àfẹ́sọ́nà.
Ó lẹ́ẹ̀dá wá yẹn, ó dá wá yẹn. Ìdí rí mo ṣe ń béèrè ọ̀rọ̀ yẹn lọ́wọ́ rẹ̀ rí fọ́, bó ṣe mú wò mí rè, oníkálukú rè lófin tẹ̀rẹ̀, mo lófin. Ẹ ṣe irú o máa kó wọ̀lé tán kó jẹ́ fọ́ wàá máa gbé dúdú, wàá máa gbé pupa, wàá gbé kúkúrú, wàá gbé gígùn, wàá gbé tínrín pẹlẹbẹ, wàá gbé wàá lé mi fọ ẹ o ṣọ wàá béèrè mi o, èmi lè gbà yẹn o. Kó má bàa dìfẹ́ má má sọ fọ ìyá Ìjẹ̀bú o, wàhálà rẹ̀ ti pọ̀ o. Àti fọ èmi lè gbà fọ kéènìyàn máa tẹnu bọ́lẹ̀ ẹnu ilé mi o, kó má rojọ́ ẹjọ́ ìró kan lọ́wọ́ rẹ̀ kàn lẹ́sẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní mú, èmi lè gbà yẹn o. Ìdí rẹ̀ yẹn rí mi ṣe ń sọ déédéé ìwé náà ìwé o.
Màmá, ẹ fọkàn ara yín balẹ̀, mi ti lọ́kọ àfẹ́sọ́nà, kò séyàn tó fẹ́ máa wá mi wá sínú ilé. Ẹ wo màmá, gbogbo wa la mọ̀ pé ilé ò ṣe gbé ni, bí ó bá jẹ́ bẹ́ẹ̀ ni bàbá mi náà nílé, ṣebí màá wálẹ̀ kan tí máa ju ilé yẹn sí tí màá máa gbé ni. Mo dẹ̀ mọ̀ pé púpọ̀ nínú àwọn onílé náà wọn ò fẹ́ dọ̀tí, èmi náà dẹ̀ ń ṣe onídọ̀tí, mi ń yọjú lé wọlé onílé bí mo bẹ ṣe ń rí mi yìí, so ẹ lè ní wàhálà kankan pẹ̀lú mi.
Ó dá wá yẹn, èmi náà sì rí fọ èèyàn gidi rí wọ wà, irun rí máa ṣe rí fọ ṣé máa wọlé náà ìwé kí n la mú kọ́kọ́rọ́ yàrá rẹ̀ kí n la mú wa rẹ̀.
Ẹ ṣé ma, ẹ ṣé ma, mo dúpẹ́.
Àmọ́ má gbàgbé dédé òfin mi o, ìyá Ìjẹ̀bú lófin o, ìyá Ìjẹ̀bú lófin o.
Mi ń ṣe onídọ̀tí màmá, ilé ìfàjà wa ni èmi ń ṣe onídọ̀tí.
Léèdì lọ́la náà ìwé kó sọ fọ arákùnrin kan wà níbí kan fẹ́ wá kí ẹ̀mí nígbà o.
Lọ́kọ àfẹ́sọ́nà.
Ẹ gbọ́dọ̀ jà o, ṣìkẹ́ ṣe wá ìwé o, jẹ́ mi la mú kọ́kọ́rọ́ yàrá rẹ̀ wà rẹ̀. Ṣe ọmọ dáadáa nígbà tí mo ti rí ẹ, mo ti mọ̀ fọ́ alálùbáríkà ọmọ rí wọ wà, ó wà lára rẹ̀, ọlá dédé náà wà lára rẹ̀, ó ṣe.
Láàrin lọ́dún landlord palava.
Ẹ̀yìn yẹn tó sọ fún pé mo níbi lọ́dọ̀ tiwa, ṣé ó ti sọ iye tí wọ́n ń gbalé fún ọ?
Rárá, wọn surprise.
37,000 nílé lọ́dún. Ẹ̀yìn sì gba agreement àti commission, yín tún gbowó dá méjì sí àìbámọ̀ ọjọ́ tó bá wá sí kí tó fẹ́ gbé lọ́dọ̀ wa mọ́, tàbí bóyá ọ̀rọ̀ náà àbáyọ àti kú ẹ̀ máa fọ́ lówó dá méjì sí ẹ̀ tó bàbá nǹkan jẹ́ o.
Pé wọ́n ní agreement àti commission, ṣe bí landlord ní.
Nǹkan bí mo ṣe ń rànà ẹnu ẹ mo máa fi àyè lẹ̀ fún àwọn kíátìkà ni. Wọ́n bá mi ra cement, wọ́n bá mi ra nǹkan kan, wọ́n bá mi tún nǹkan kan sí, wọ́n ṣe wọ́n maintenance, àwọn kan máa gbowó kíátìkà, so wọ́n rà àwọn owó òun àwa fi ń tún nǹkan ṣe nulẹ̀ ni.
Owó ilé yẹn ò tí pè mí, ò mọ̀ pé owó yín ti ṣe ilé yẹn náà lè ń gba 37,000 fún.
Iye tẹ́mi ń gbànú tí ó bá ti pè ọ́ sàràjọ létà ni. Jẹ́ ń bọ̀ ká ọ̀sán àmọ́ iye tó wà nù rẹ̀ mọ́ tuntun kà ìbá àmọ́ iye tó wà nù rẹ̀ tẹ́lẹ̀.